Alẹ̀ náà. Problem tó ní nìyẹn. O kì í fẹ́ farabalẹ̀ láti listen sí nǹkan tí yẹn bá ń sọ. Kí ni problem ẹ? Farabalẹ̀, jẹ́ kí n ṣàlàyé mi délẹ̀. Ẹ̀hẹ́n. Ẹ̀yẹn ló wá sọ pé kí ni? Kí ni problem yìí? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé?
Àlàyé fún afọ́nù ọwọ́ ẹjọ́.
O gbọ́ bóyá ń sọ̀rọ̀ kí n fún yín ní fóònù ọwọ́ mi. Bàbá ẹ lọ́ra fún mi ní dey play.
Fi fóònù sílẹ̀ my friend.
Ṣeré ló bá.
Ayé mẹ́túsìn! Ayé mẹ́túsìn! Ayé mẹ́túsìn! Ayé mẹ́túsìn! I am a choosing. I am a choosing.